Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, Kẹ́mi Ọláògùn bàbá, mo rí i pé EFCC làwọn èèyàn ń pariwo àti GTB Bank, àmọ́ ẹ̀yin làárẹ̀ orílẹ̀-èdè, gbogbo àdẹ̀mọ̀ pé ẹni tí ò bá ṣe tiyín ẹ̀ kì í ṣe tiẹ̀. Ọ̀rọ̀ òṣèlú ó gùn kọjá òye ọmọ tí ò bá gbọ́n, àgàgà lójú títì tá a wà yìí, torí àwa mọ bó ṣe ń lọ. Bàbá, tílùú bá fẹ́ tòrò, àgbà abẹ á ṣe bí olóye, àgbà abẹ á jẹ́ olóye ni, kì í ṣe pá ṣe bí olóye gan pàápàá. Ó gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n, ó gbọ́dọ̀ jẹ́ onímọ̀, ó gbọ́dọ̀ jẹ́ onísùúrù àtolóye tí èèyàn bá fẹ́ darí ìlú. Tẹ́ ẹ bá wá fẹ́ darí ìlú at your own conscience, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé nǹkan tí n bá fẹ́ lẹ máa ṣe, kì í ṣe pé nǹkan tẹ́ ẹ bá fẹ́ ni mo máa ṣe. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀. Bàbá, lórí ọ̀rọ̀ ọmọkùnrin tán gbé pamọ́ yìí, lórí ọ̀rọ̀ Very Dark Man sà, yóò di, ó lè di wàhálà o, ó lè di wàhálà sà. A sì fẹ́ kí ìlú dàrú. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ náà ti ń retí kó dàrú kán lè gbàbẹ̀ wọlé láti pín ìlú yìí. Tó bá yẹ pé yẹn náà lẹ fẹ́ ṣe, Ọlọ́run á fún yín ṣe. Tó bá yẹ pé kí ìlú dàrú, kó kúkú dàrú, kó ní kálukú pín, torí mi ò mèrò ọkàn yín, àmọ́ mo mọ̀ pé ẹ rule Lagos State, ó sì dáa nígbà náà. Àmọ́ mi ì mọ̀ agenda yín lájẹ́ kí n ṣẹ́nu kù, kí n dẹ̀ ṣọ́ra sọ̀rọ̀ nínú program yìí. Bàbá, àwọn ọ̀dọ́ ìlú abà nǹkan jẹ́, kò sì ní tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀. Lóòótọ́ yìí máa dúró síbi dúró pé agbára yín oko gbogbo ayé ń bẹ lọ́wọ́ yín, wípé gbogbo nǹkan tó bá bàjẹ́, orí wa náà lẹ́ẹ̀ ti san. Àmọ́ bàbá, tára ò bá wá rokùn, tára ò bá wá rẹ̀dìyẹ ńkọ́? Tẹ́yìn ò bá wá rò pé ó lè kọjá bí tó tẹ́ ẹ rò, tó bá wá kọjá rẹ̀ ńkọ́? Ẹ fi ọmọ Very Dark Man sílẹ̀ sà. Ìlú tó bá ti ń di pé nǹkan ń ṣẹlẹ̀, olórí ibẹ̀ ò sọ̀rọ̀ mọ́, ó máa ń fẹ́ jọ bí ẹ̀gbà tó bá sọ pé olórí ibẹ̀ ti di òkú ayé ni sà. Ẹ má bínú dádì wa o, bọ̀ tó bá ti ń di pé wọ́n ń jiyàn pẹ́pẹ́pẹ́ lórí itẹ́ tí ò wá sọ̀rọ̀ táàrí, ẹ mọ̀ bàbá, ọ̀rọ̀ mi yé yín dáadáa, àgbàlagbà tó lóye ni yín sà. So ẹ jẹ́ ká mọ̀ pé èmi Bọ́lá Ahmed o, mi kì í ṣòkú ayé. Mo mọ gbogbo nǹkan tẹ́ ń sọ pátá. Ẹ dúró tì wá nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kójú tì wá. Ẹ fi Very Dark Man sílẹ̀. Àṣẹ ẹyọ kan péré, ìdí tí mo fi darí ọ̀rọ̀ sí yín ò ju pé ẹni bá fẹ́ ṣán koríko, ó sàn, ó sàn púpọ̀ kán wú koríko náà tìdítìdí. Bàbá, oríire ìlú yìí ó ń bẹ lọ́wọ́ yín. Tẹ́ bá wá wò pé bóyá ó ti dìmùlẹ̀, ẹ lè sọ, bàbá, ẹ fún àwa ọ̀dọ́ láàyè, ẹ já dìde òmìnira fúnra wa. Mi ì fẹ́ kí ọ̀rọ̀ yìí, mi ì fẹ́ kó di yánpọnyánrin, mi ì fẹ́ kó di gbọ́n mi sí omi ò tó. Bàbá, ẹ lè kó gbogbo Nàìjíríà sẹ́wọ̀n, ẹ lè kó gbogbo ayé sẹ́wọ̀n. Àá á dìsọ lẹ́nu fẹ́yìn, á dìtìjú fẹ́yìn gan, torí kò sẹ́ni tí ò mọ bí condition ìlú yìí ṣe rí. Kò sẹ́ni tí ò bá ẹni tó bá ní kò bá irọ́ ló ń pa, ó ń fẹ̀gẹ́ sáṣọ lásán ni, tó lóyìnbó ń pè ní fake life. Bàbá mi, mo bẹ̀ yín. Bàbá mi Bọ́lá Ahmed Tinubu, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká sọ̀rọ̀ o. Ẹ fòṣèlú lẹ̀, Ẹ jẹ́ ká tòlú. Òṣèlú yàtọ̀ sí ìtòlú. Elédùmarè ló ń ṣàánú ẹni. Bàbá, ikú kò ní pa yín léwe sà. Ọ̀rọ̀ tí ń bá sọ tó bá dàbí ìpó fẹ́ mú ẹ̀gọ́ ọ̀rọ̀ wá nínú ọ̀rọ̀ yìí, ẹ fi ṣoṣùn, ẹ fi para. Torí pé kò sí ọ̀dọ́ tínú ẹ̀ dùn bílùú ṣe ń lọ yìí, kò sí, kò sí sà. Ẹ má jọ tọ̀ yín. Kódà àwọn tí ń tẹ̀lé yín gan, torí àti jẹ àti mu ló kù, wọn lè sọ̀rọ̀ ní sà. Àmọ́ ọ̀rọ̀ ń bẹ nínú oníkálukú láti sọ. Èmi ò dẹ̀ sí nínú ẹni tí ó mọ yín mú léyàn lẹ́yìn ló yẹ kí n pè yín sákìyèsí. Bàbá mi, bàbá mi Bọ́lá Ahmed Tinubu, lóòótọ́ bàbá mo yẹ ọmọ tó bí, àmọ́ nílẹ̀ Yorùbá ẹ̀yin lẹ jẹ́ bàbá fún wa lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ já sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ o. Ẹ fi Very Dark Man sílẹ̀ o, kò jù bẹ́ẹ̀ lọ.